Because number one, à ń sọ̀rọ̀ pé we are having àwọn ilé tó máa kún fún ọ̀pọ̀lọpọ̀ stars, ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀. Michael Adé tó ń pè ní Ṣọ̀nsán ní Ìbàdàn, láti Ìbàdàn, wọ́n ti wà lọ́nà tó fẹ́ débi yìí. Àwọn jàǹkànjàǹkàn lórí jùjú, St Janet, Yaya Bees, King Ṣẹ́gun Blessing, gbogbo ọlọ́mọ ayé kí ni lọ́mọ wọlé síbi ìlálẹ̀ yìí. So níbi ìlálẹ̀ yìí, ó máa ṣe kí ni, ó máa lágbára, ó máa sọkútù yọyọ.
Ẹ àwa tí ajé Àràǹbarà TV tá a wá síbí láti wá gbètò yìí lárugẹ sórí gbogbo social media platform, ẹ jọ, kí ni nǹkan tẹ̀kàn lè sọ nípa Àràǹbarà TV?
Ah, Àràǹbarà, àwọn òun ṣàlejò Àràǹbarà o. Ẹni tí ó bá ti gbọ́n pa ẹ̀, arẹ́pẹ̀wọ̀ ọ̀nù ló wà. Ẹ̀rọ̀sán wọn ní kéré o, kéré o, kékulé gbọ́ kó sọ fún tòkó, TV wo ló ń sọ ní gbòòrò lọ́wọ́ yìí o? Àràǹbarà TV ó ti lọ.
Ọ̀nà ẹ̀wò, mo jẹ fáìbù tẹ jù náà yẹn, ó wù mí kí n yọ owó wọ̀tí.
Ẹ̀rọ àti ìyá ẹyẹ nípa ẹyẹ nípa wọ́n ní kéré o, kéré o, kékulé gbọ́ kó sọ fún tòkó, TV wo ló ń pariwo ní gbòòrò lọ́wọ́ yìí o? Àràǹbarà TV wọ́n ti lọ, wọ́n ti lọ.
Ọlọ́run.
Sọ pé tọ́.
Tọ́ ẹ ṣe pọ̀ jàre. Ẹ máa tí ì pé bẹ́ẹ̀ o, ẹ máa bá mi comment, ẹ máa bá mi share. Ètò tí wà lọ́nà àti wọlé sínú ètò àti bẹ̀rẹ̀ náà nìyẹn. Àṣì Àràǹbarà, ẹ máa bá wa kálọ.